Ẹ kú ojúmọ́, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kú àjálẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò mí. Ṣùgbọ́n ní ìhà tọ̀dọ̀ mi ń bì nílẹ̀ kóòtù òjíire, ẹ káàsán. Aago 4 ó kọjá díẹ̀ òun la wà báyìí. Ọ̀rọ̀ ìṣítí tí mo fẹ́ mú wá sí etígbọ̀ọ́ wa àti àwọn ìbéèrè tí àwa kan ò ṣíjú sí tẹ́lẹ̀ láti béèrè, òun ni mo fẹ́ béèrè on behalf of gbogbo àwa ọmọ kóòtù òjíire. Ọmọ Mùsùlùmí ni mí, ṣùgbọ́n ọmọ ìṣẹ̀ṣe ni mí by ethnic, by birth, by everything in all ramifications. So ẹ jẹ́ ká ṣí etí ara wa sí òótọ́ yìí. Tí mo bá ṣe ń béèrè, tí mo bá ṣe ń yànnàná ẹ̀, àwa náà á máa mọ̀, àwa máa rí òótọ́, ọpọlọ wa á máa ṣe kíni, á máa wálé, á máa bira wa léèrè ọ̀pọ̀lọpọ̀ question tí a kì í bira wa léèrè tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé until we start addressing the necessary issues, the problems will never be solved. Here we go. Nígbà táwọn tó wá kó wa lẹ́rú tán kó wa lẹ́rú, àwọn tó wá kó wa lẹ́rú, wọ́n kó wa lẹ́rú, wọ́n mú ẹ̀sìn méjì wá fún wa. Wọ́n mú Christianity wá fún wa, wọ́n mú Islam wá fún wa. Àwọn tó wá kó wa lẹ́rú yìí, àwọn náà wá kọ history wa. Èèyàn wá kó wa lẹ́rú, ó wá kọ ìtàn wa pé bí ìtàn wa ṣe rí leléyìí. Kí la fẹ́ kán sọ sínú ìtàn yẹn tẹ́lẹ̀ bí kì í ṣe irọ́, ní tí wọ́n fẹ́, ní tí ó máa favour wọn? Ọmọ Yorùbá, identity wa ni mo fẹ́ ṣí ojú wa sí yìí o. Original identity ọmọ kóòtù òjíire ni mo fẹ́ ṣí ojú wa àti ẹ̀mí wa sí, tí mo fẹ́ ká máa béèrè question lọ́wọ́ àwọn bàbá wa. Àwọn bàbá wa míì gan ò mọ̀, nítorí àwọn ò rántí béèrè lọ́wọ́ bàbá ńlá bàbá wọn. Àwọn ò ṣe research táwọn ọmọdé ìsìn ń ṣe. Generation eléyìí la máa kọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún àwọn bàbá bàbá wa, tí nǹkan tí àwọn bàbá bàbá wa tán ṣe kí ni tán ti accept lórí pé wọn ò fẹ́ ta ko ìṣèjọba àwọn tó kó wa lẹ́rú. Ẹ jẹ́ kí n wá lọ síbi ọ̀rọ̀ ẹlẹ́sìn dé. Mi ì dárúkọ ẹ̀sìn kankan o. Màá kọ́kọ́ fẹ́ béèrè ìbéèrè mélòó kan ná lórí ọ̀rọ̀ ẹ̀sìn kí n tó bọ́ sí ìṣe, kí n tó bọ́ sí àṣà, kí n tó wá bọ́ sí ilé ayé gangan. Alákọ̀ọ́kọ́, ìbéèrè alákọ̀ọ́kọ́ tí màá kọ́kọ́ béèrè òun ni pé àwọn tó mú Christianity wá fún wa, wọ́n ní Jésù, kí ni orúkọ ìyá àti bàbá tó bí Jésù? Orúkọ ìyá Jésù ni Mary, táwa Mùsùlùmí ń pè ní Mariam. Despite the fact pé wọ́n sọ pé oyún ẹ̀mí mímọ́ ni Mary ní, pé Olódùmarè ló kọ sí Mary pé ó máa ní oyún kan o, kò gbọ́dọ̀ bọ́kàn jẹ́, tó sì jẹ́ pé virgin ni. Ọwọ́ Olódùmarè yìí náà, ẹ̀mí mímọ́ lolódùmarè tún wá rán sí ọ̀dọ̀ bàbá tó yẹ kó jẹ́ bàbá Joseph fún Jésù pé ìyàwó ẹ ní oyún o, ìyàwó rẹ ìyẹn Mary kò ṣèṣekúṣe o, èmi Olódùmarè ni mo ní kí ẹ̀yin máa wá jíṣẹ́ bẹ́ẹ̀ fún ẹ, kó o sì gba Jésù gẹ́gẹ́ bí ọmọ rẹ. Accepted. Àti mọ ìyá àti bàbá Jésù. Ẹ jẹ́ ká wá padà sórí Ìsìláàmù. Ta ni ìyá àti bàbá Anabi Muhammad? Ọmọ Mùsùlùmí ni mí, ṣùgbọ́n ta ni ìyá? Ìyẹn ò ní ká mọ́ sòótọ́ ọ̀rọ̀ tá a bá ń ṣe analysis. Ta ni ìyá àti bàbá tó bí Anabi Muhammad tí a fi ẹ̀sìn Islam rán sí gbogbo àgbáyé gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ? Abdullahi lorúkọ bàbá tó bí Anabi. Aminat òun lorúkọ ìyá ẹ̀. Àmọ́ bàbá Ànábì, àmọ́ ìyá Ànábì. Kí ló jẹ́ ká mọ̀? Àsìláyé ńgbà tán bí Jésù, àsìláyé ńgbà tán bí Muhammad. Ṣùgbọ́n ìdí tó jẹ́ ká mọ orúkọ ìyá àti bàbá àwọn méjèèjì ó ní pé àwọn tó kó wa lẹ́rú, tó mú ẹ̀sìn wá fún wa, Wọ́n sọ ìtàn yẹn fún wa pé bí ìtàn yín ṣe rí ni ìtàn olùgbàlà tá a rán sí yín, bí ìtàn rẹ̀ bó ṣe rí leléyìí. Ẹ má bínú, mo ṣe tibi iṣẹ́ dé ni, kò dẹ̀ sí iná Nàìjíríà làwà. Bí ìtàn ẹ̀ bó ṣe rí leléyìí, àwa náà sì gbà láì question ìtàn tó kọ fún wa. Ẹ ń gbàgbé pé àwọn náà wá kó wa lẹ́rú o, wọ́n wá kó wa lẹ́rú, wọ́n fìyà jẹ wá, wọ́n rape àwọn bàbá wa, wọ́n rape àwọn ìyá wa, wọ́n rape àwọn sister wa. Wọ́n wá kọ ìtàn fún wa pé bí ìtàn yín ṣe rí ni, this is your identity. They gave us that identity tí àwa ò mọ̀ to be our own identity. Mo rò pé ń dìlẹ́ ẹ̀kọ̀ọ̀kan ó níbi tí mo ń lọ o. Ẹ jẹ́ ká wá bira wa léèrè question tó ní agbára jù tí a kì í bilé, tí a kì í béèrè tàbí tá a máa ń sá láti béèrè. Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún tó jẹ́ gẹ́gẹ́ bí òjíṣẹ́ fún ẹ̀sìn àbáláyé. Mi ò fẹ́ sọ pé ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe ò kì í ṣẹ̀sìn, ẹ̀sìn àbáláyé, ẹ̀sìn àbáláyé. Bàbá mi ẹni Ọlákọ́ládé, ẹ ṣé o. Mr. Tèmítọ́pẹ́ Adébáyọ̀, ẹ má dárúkọ ìlú kankan. Ṣe rí bí mo ṣe ń ṣètò, ẹ má rí kémi kì í dárúkọ ìlú mọ́, ẹ má rí kémi kì í dárúkọ kinní kan. Tèmi yé mi, kò sẹ́ni tó máa wá bí mi gbà tí mi búyàn, tí mi ṣàbòsí, tí mi ṣe ẹ̀kọ́ òun lèmi ń kọ́ ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká wá bira wa léèrè pé Ọ̀rúnmìlà tí Olódùmarè fi ẹ̀sìn àbáláyé rán sí àwa Yorùbá, kì í ṣe Yorùbá nìkan lọ Olódùmarè fi ẹ̀sìn àbáláyé rán Ọ̀rúnmìlà sí o, ṣùgbọ́n a mọ̀ pé kì í ṣe Yorùbá nìkan. Mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo èèyàn, àti Christian tó ń wò mí àti Muslim tó ń wò mí, àwọn oníṣẹ̀ṣe míì gan ò mọ̀. Ta ni bàbá àti ìyá tó bí Ọ̀rúnmìlà? Báwo lọ̀rọ̀ Ọ̀rúnmìlà ṣe jẹ́? Kò sẹ́ni tó mọ bàbá tó bí Ọ̀rúnmìlà, kò sẹ́ni tó mọ ìyá tó bí Ọ̀rúnmìlà. Ta ni bàbá àti ìyá tó bí Ọbàtálá? Kò sẹ́ni tó mọ bàbá tó bí Ọbàtálá, kò sẹ́ni tó mọ ìyá tó bí Ọbàtálá. Àwọn tó mú ẹ̀sìn méjèèjì wá fún wa nílẹ̀ kóòtù òjìrè, àwọn náà ò mọ̀, ó rú wọn lójú. Olóyìnbó dẹ̀ sọ pé you criticize what you do not understand. Mi rò pé ẹ ti ń de connection yẹn mọ́ra wọn. You can only criticize what you do not understand. Nítorí ìṣẹ̀ṣe rú wọn lójú, kò yé wọn. Ẹ máa bá mi pín ètò yìí, ẹ má jẹ́ kán flag. Ẹ máa pín ètò yìí, ẹ máa pín ètò yìí, ẹ máa pín ètò yìí, ẹ jọ̀ọ́. Ẹ máa pín sí as many pages, as many platforms as possible. Ẹ máa like, kẹ́ ẹ máa tẹ love, torí àṣírí wà nínú topic tí mo fẹ́ treat lónìí. Mo mọ̀ọ́mọ̀ mú topic ìdọ́jọ́ òní ni. Ó ti pẹ́ tí mo ti ń ṣe research yẹn o, ó ti pẹ́ tí mo ti ń ṣe research yìí. Ẹ jẹ́ ká wá bira wa léèrè, ta ni bàbá àti ìyá tó bí Ọ̀rúnmìlà? Ta ni bàbá àti ìyá tó bí Ọbàtálá? Kò sẹ́ni tó mọ̀. Àwọn òyìnbó tó kọ history tiwa tí wọ́n wá rántí kọ ẹni tó bí ẹni tí Olódùmarè fi iṣẹ́ rán sí àwa ọmọ kóòtù òjìrè. Àti ìmọ̀ kankan, ẹ fẹ́ gbọ́ wìrìwìrì. Ẹ̀yin kọ́ yìí, you only criticize what you do not understand. Ó normal kan kí àwọn tí òye yẹn ò yé kí wọ́n criticize nǹkan tí ò yé wọn, torí kò yé wọn. Kàyéfì ni, kò yé wọn, mystery ni, wọn lè understand the assignment tí ò sí solution, tí ò sí answer fún ni. Assignment tí ò sí answer fún ni. Ẹ jẹ́ ká wá wò ó. Mi fẹ́ ká pẹ́ lórí program yìí lónìí. Ọlọ́run Olódùmarè ò kì í pe ẹni tí tó kájú òṣùwọ̀n gbà mí. Ọlọ́run Olódùmarè, àbí kẹ́kẹ́ sọ pé Olódùmarè ò kì í pe ẹni tó ká ojú òṣùwọ̀n nígbà míì, ṣùgbọ́n Ọlọ́run máa ń jẹ́ kí ẹni tí òun pè kó kájú òṣùwọ̀n. Ẹ jẹ́ kí n sọ ní English kí message yẹn lè jáde. God does not call who qualifies most times, but God qualifies whosoever he calls.
Ọlọ́run máa equip ẹnìyẹn pẹ̀lú necessary things. Mr. Kọ́lá Ọláwálé, lára àwọn tí Ọlọ́run, lára àwọn tí elú tí ó rọ̀ wáyé ní Ọ̀rúnmìlà àti Ọbàtálá wà. N kò yé wọn, assignment tí ò yé wọn nìyẹn. Ẹ má gbàgbé pé mo sọ pé they only criticize what they do not understand. Ó rú wọn lójú, kàyéfì ni, kàyéfì ni. Mo fẹ́ search Google, torí àwọn kan lè lọ sí Google kan lọ search ẹ̀. Mo fẹ́ fún yín ní nǹkan kan. Ẹ search, ẹ tẹ̀ sí Google, ẹ sọ pé, "Who is the father of Ọ̀rúnmìlà?" Google máa gbé orúkọ, á gbé Ọ̀rúnmìlà, ethnic group Yorùbá, personal information. Á wá gbé parent Ọ̀run, á gbé pé parent Ọ̀rúnmìlà, á gbé ẹnìkan tí wọ́n ń pè ní Aláyéru. Mo ń bọ̀ o. Mo ń bọ̀, ó níbi tí mo ń lọ o. Ó níbi tí mo ń lọ. Nínú Google, according to Wikipedia, tó jẹ́ pé òyìnbó, àwọn òyìnbó tó wá kó wa lẹ́rù yìí ló kọ o. Wọ́n kọ pé àwọn òbí tó bí Ọ̀rúnmìlà ní Aláyéru àti Orókọ. Wọ́n wá ní àwọn wo ni family Ọ̀rúnmìlà? Wọ́n kọ Ọ̀sanyìn. Nínú Google kan náà, nínú ẹsẹ̀ yìí náà ti sọ pé, "How was Ọ̀rúnmìlà born?" Wọ́n wá ní Yemọyalé went to the beach pẹ̀lú oyún Ọ̀rúnmìlà. Ó jókòó sínú odò, ó sì bí Ọ̀rúnmìlà, ó sì bí ọmọkùnrin. Orúkọ ọmọkùnrin ọ̀hún ni wọ́n ń pè ní Ọ̀rúnmìlà. Ṣe rí i pé wọn kò yé wọn? Ṣe rí i pé òye yẹn ò yé wọn? Àṣírí tí wọ́n ń tú, tí wọ́n ń wádìí tí ò sí ìdí nìyí. So oníkálukú ṣà ń dábàá tiẹ̀, oníkálukú ń dábàá tiẹ̀. Ṣe rí ìṣẹ̀ṣe kóòtù òjíire, assignment tí ò ní answer sí ni, assignment tí ò ní solution sí ni, mystery ni. Olódùmarè bó ṣe dá nǹkan ẹ̀ nìyẹn. Mo wá fẹ́ fún gbogbo wa ní assignment yẹn, ká lọ máa ṣèwádìí ta ni bàbá àti ìyá Ọ̀rúnmìlà. Ẹni tó bá ti gbà pẹ̀lú evidence tí ò wà ambiguous, máa send 5,000 sí ibi tágbára tèmi ká nìyẹn. Mi kì í ṣe jura mi lọ. Máa fún ní 5,000 cash. Ta ni bàbá àti ìyá Ọbàtálá? Gbogbo alẹ́ wọn bàbá àti ìyá Muhammad anabi wa, gbogbo alẹ́ wọn bàbá àti ìyá Mary, Virgin Mary tiwa. Táwa ni bàbá àti ìyá Ọ̀rúnmìlà? Bàbá ńlá bàbá tiwa, òjíṣẹ́ gbogbo ọmọ kóòtù òjìrè pátá throughout gbogbo àgbáyé. Ẹ jẹ́ kí n tó wá sí ojú wa sí àwọn question tó yẹ ká máa béèrè lọ́wọ́ ara wa tí a kì í béèrè lórí ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe òun ni wọ́n ń pè ní ìṣe wa. Ìṣe tiwa eléyìí ní ìṣẹ̀ṣe, kì í ṣe ìṣẹ̀ṣe ò kì í ṣe ẹ̀sìn àbáláyé ní ẹ̀sìn Yorùbá, ní ẹ̀sìn kóòtù òjíire. Ìṣẹ̀ṣe ò kì í ṣe ẹ̀sìn Yorùbá. Ìṣe òun ní ìṣẹ̀ṣe. Lárúbáwá ní ìṣẹ̀ṣe, onígbàgbọ́ ní ìṣẹ̀ṣe, àwọn ọmọ kóòtù òjíire a ní ìṣẹ̀ṣe. Ara ìṣẹ̀ṣe tiwa ni káwọn akíyàn, òun ni wọ́n ń pè ní culture. Ìṣe wa ni ìṣe wa. Ìṣe àti àṣà ó fẹ́ farajọra wọn. Ká kúnlẹ̀ kí kóbìnrin kúnlẹ̀ kí ìyá, kó kúnlẹ̀ kí bàbá, kó kúnlẹ̀ kí ẹni tó jù lọ, kọkùnrin dọ̀bálẹ̀ kó kí wọn, ká ṣàpọ́nlé ara wa. Ìṣẹ̀ṣe wa ni o, ìṣe wa nìyẹn nílẹ̀ kóòtù òjíire. Àwọn tó kọ ìtàn wa, wọn ní ìṣe yìí o, wọn ní ìṣe yìí, wọn ní ìṣe yẹn. Ìṣe ìṣekúṣe ni wọ́n ń ṣe. Ọkùnrin ń fẹ́ obìnrin, ọkùnrin ń fẹ́ ọkùnrin, obìnrin ń bá obìnrin sùn. Àwọn nǹkan gbé wá nìyẹn. Àwọn tó kọ ìtàn tiwa, ní táwọn ń ṣe nìyẹn. Lost identity.
Ẹ jẹ́ ká wá padà sílùú Mẹ́kà. Bàbá tó bí ànábì, àwọn bàbá bàbá ànábì, olórìṣà ni wọ́n kó tó di pé Islam wọ̀ ìlú Mẹ́kà wá. Kí ẹ má gbàgbé pé Islam ò tí ì dé Mẹ́kà ní after tí àti bí ànábì. Ànábì ló mú Islam wọ, lọ́lọ́run fi Islam rán, ló mú wọ Mẹ́kà kó tó wá bẹ̀rẹ̀ sí ń tàn káàkiri ibi tí Islam dé lónìí. Oníṣẹ̀ṣe làwọn bàbá ànábì o, oníṣẹ̀ṣe làwọn bàbá bàbá ànábì o. Ìṣẹ̀ṣe ni wọ́n ń ṣe nílùú wọn nínú Mẹ́kà ńgbà náà tí wọ́n fi bí ànábì. Orúkọ ìṣẹ̀ṣe ni Muhammad yẹn o. Orúkọ ìṣẹ̀ṣe Saudi Arabia ni Muhammad. Torí ìgbà tí Ọlọ́run fi Islam rán ànábì wa Muhammad sallam, ó yẹ kí wọ́n change orúkọ. Wọ́n ti sọ lórúkọ kó tó mú Islam wá. Ó yẹ kí wọ́n change orúkọ ẹ̀ kúrò ní Muhammad, torí orúkọ ìṣẹ̀ṣe ni Muhammad. Orúkọ ìṣẹ̀ṣe Saudi Arabia ńgbà náà ó ní Muhammad. Ó yẹ kí wọ́n nígbà tó ti di pé Ọlọ́run ti fi Islam rán, táwa ti mọ̀ pé ànábì náà sọ, ó lóun nífẹ̀ẹ́ ìlú òun, òun nífẹ̀ẹ́ èdè òun, torí ìṣẹ̀ṣe òun nìyẹn. Kí wàá ní tiwa gbàràn mí dẹlẹ́rù? Òun nífẹ̀ẹ́ èdè òun, kí wàá ní tiwa gbàràn mí dẹlẹ́rù? Bàbá mi Àyìnlá ní they don't believe that kind thing should be for our race. Bẹ́ẹ̀ lórí, nítorí mystery nìyẹn. Mystery ní ìran kóòtù òjire, mystery ni, headache ni. Civilization, modern civilization, ibo ló ti lọ? Modern governance, ibo ló ti lọ? Direct rule and indirect rule, ibo ló ti lọ? Ilẹ̀ kóòtù òjire ni afẹ́ akọ. Àwọn question tí a kì í béèrè ní lọ́jọ́ náà lọ́n gbà tán bí ànábì, orúkọ ìṣẹ̀ṣe, settings ìṣẹ̀ṣe náà fi sọ ànábì lórúkọ Muhammad. Táwa mùsùlùmí wá ń gbé ìkẹ́ àti ìgẹ̀ àti ọlá fún lónìí, sallallahu alaihi wasallam, tó látara pé a gbà fún Ọlọ́run látara ànábì sallallahu alaihi wasallam. Ànábì ò ti torí ẹ̀ ńgbà tó ń bẹ̀rẹ̀ sí ń ṣe ìsìlámù, ànábì ò ti torí ẹ̀ kó yí orúkọ tó ń sọ nígbà tó tí bàbá àwọn tó fi ìṣẹ̀ṣe sọ òun lórúkọ, kó ti torí ẹ̀ yí padà o. Ó sì ń jẹ́ Muhammad náà lọ tí tó fi jáde láyé. Subhanallah. Bàbá mi Àyìnlá, ọ̀sán yìí bí with Ọ̀rúnmìlà bá a ṣe rí nìyẹn. Wọ́n ní sibling Ọ̀rúnmìlà ó ní ọ̀sán yìí. Àwọn aláìmọ̀ kan. So kí ni mo ń lọ, kí ni, ibo ni mo ń lọ lọ́sàn-án yìí àbí nírọ̀lẹ́ yìí jàre? Ànábì ò yí, Muhammad ò yí orúkọ ìṣẹ̀ṣe tán sọ lọ́jọ́ kìíní àná padà o. Orúkọ òun náà ló ti ń jẹ́ dọ̀la ni ó sì máa jẹ́ títí ẹjọ́ táyé bá ti ń jẹ́ ayé, táwọn mùsùlùmí bá sì ń kírun, orúkọ yẹn làwọn máa sọ. Ìṣẹ̀ṣe ànábì ni èdè o, èdè Arabic táwa mùsùlùmí ń sọ. Ìṣẹ̀ṣe ànábì ni o, kò tàpá síṣẹ̀ṣe o, òun lọ́lọ́run ṣe gbà fún. Kí ló jẹ́ káyé àwa mùsùlùmí kan rí bó ṣe rí lónìí ni pé a gbà fún ìṣẹ̀ṣe tiwa, torí a ti fi ìṣẹ̀ṣe ẹlòmíì àti gbé e borí ìṣẹ̀ṣe titiwa gangan. A ti gbàgbé pé tí a bá gbé ìṣẹ̀ṣe ẹlòmíì borí ìṣẹ̀ṣe wa, ìyẹn ò túmọ̀ sí pé a ní ṣe ẹ̀sìn yẹn bó ṣe yẹ ká ṣe, tó sì máa nítẹ̀wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run lọ́jọ́ gbéǹde àlìkìyámọ̀. Ọlọ́run ní ẹ nífẹ̀ẹ́ ìran yín, ẹ nífẹ̀ẹ́ èdè yín, ẹ nífẹ̀ẹ́ ìṣẹ̀ṣe yín, ẹ pọ́n àwọn òbí yín lé, kóun bá ṣe kíni, kóun bá pọ́n yín lé. Ẹ ká ẹ rà sà, ẹ jọ, mo máa gẹ́bà tí mo ń ṣe program lọ́wọ́, ẹ jọ. Yes sir. Mo ń ṣe àwọn ọmọ Yorùbá létí. Ẹ má bínú, níbọ̀ mi ló ń pè mí yẹn. So Ọlọ́run ní ká nífẹ̀ẹ́ ìran wa. Ṣe rí àwa mùsùlùmí, kì í ṣe pé a fi ń ṣèkà ń gbà mí o. Ọlá ìfẹ́ tá a ní sí ànábì la fi ń ṣe àwọn nǹkan míì tá a ń ṣe. Ọlápá wa gbà fún Ọlọ́run látara ànábì tó fi ẹ̀sìn Islam rán fún wa, ìfẹ́ àníjù yẹn ló ń jẹ́ ká ṣe àwọn nǹkan tí a ń ṣe yìí o. Kì í ṣèkà, kì í ṣe pa ìdí mọ̀ fi ń ṣèkà dó àwa kan dìídì fi máa ń ṣèkà. À ń fi Ìwà personal, ìwà tiwa, à ń gbé wọnú ẹ̀sìn láti kọ́ ọmọ, àwọn ọmọ tó bá ń kẹ́kọ̀ọ́ lábẹ́ wa. Ó dà, kí la ti fẹ́ sọ ẹni tó ṣe pé òun personally ó hate ẹlẹ́sìn mi, tó wá ní ọmọ tó ń kọ́ ẹ̀kọ́ lábẹ́ rẹ̀, tó kó wọn jọ? Irú ẹ̀kọ́ wo ni irú ẹni bẹ́ẹ̀ fẹ́ kọ́ àwọn ọmọ tó wà lábẹ́? Irú ẹ̀kọ́ n tó wà nínú tiẹ̀ ló máa fi kọ́ àwọn ọmọ yẹn lẹ́kọ̀ọ́. Táwọn ọmọ yẹn bá wá dàgbà tán, bá fọ́n ká sí ilé ayé, táwọn yẹn bá fọ́n ká sí ilé ayé, kò sí ní tẹ́ ẹ lè bá wọn sọ. Ẹ̀kọ́ tí ọ̀gá wọn kọ́ wọn, òun ló máa wà lérí wọn o. Nítorí ẹ̀ mo sọ pé ẹlòmíì ò mọ̀ ní kì í ṣẹjọ́ rẹ̀, òun gangan ò mọ̀ torí kò question àwọn tó kọ́ lẹ́kọ̀ọ́ yẹn. Ṣe ń di àwọn kìíní díẹ̀díẹ̀? Bàbá mi Kọ́lá Ọláwálé sọ pé democracy started in Ọ̀yọ́ Empire. Ọ̀yọ́ Mèsì were legislative, Ògbóni were judiciary, where Aláàfin was the head of executive. Kò ní bàjẹ́ fún yín, bàbá mi. Gbogbo àwọn research mo ń sọ fáwọn èèyàn pé ẹ ṣe research, ẹ ṣe research, ẹ ṣe research tọkàntọkàn ní neutral ground, wàláhì ẹ máa mọ̀ òótọ́. Pé mo kí wákàtí 5 ò dí mi létí o, kò lọ́ ọpọlọ mi o, kò ní kí n má mọ ohun tó tọ́, kò ní kí n má mọ ohun tó yẹ, kò ní kí n má sọ òótọ́ ọ̀rọ̀. Ẹ jẹ́ ká proceed jàre, ẹ má bínú, mo fẹ́ wá a little bit carried away ni. Ẹ jẹ́ ká padà sórí ọ̀rọ̀ ìlú Mẹ́kà, ibi tí ànábì ti kírun, tó ti kọ́kọ́ kírun ní Mẹ́kà náà, erect Mẹ́kà sí. Ilẹ̀ yẹn ilẹ̀ òòṣà ni, ilẹ̀ yẹn ilẹ̀ ìṣẹ̀ṣe ni. Kílé tí wọ́n lọ mú location míì fún mọ́ṣáláṣí yẹn? Ẹ jẹ́ ká fi mọ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká padà sórí Christianity. Ẹ jẹ́ ká padà sórí Christianity. Àwọn tó mú Christianity wá fún wa, ẹ má gbàgbé, a máa sọ pé Ten Commandment. Mósè lọ gba òfin 10, Ten Commandment, Ten Commandment, Ten Commandment. Thou shall not kill, thou shall not steal, thou shall not commit adultery, thou shall not do this, thou shall not do that. Subhanallah. Lóòótọ́ ni gbogbo àwọn kí tán sọ pé thou shall not kíní kan, wọ́n mọ̀ pé kò yẹ kéèyàn ṣe ní tí ò dáa ni. Humanity nìyẹn. Ṣé rí gbogbo àwọn sọ pé 42 principle of Maat, ẹ type ẹ̀ sí Google, àgbéjáde 22 principle of Maat, abbreviation 20, 20, 40, abbreviation of 42 principle of Maat yìí in the ancient Egypt nígbà náà lọ́hùn, ó ní wọ́n ti yọ Ten Commandments yìí jáde fún wa, nítorí pé nǹkan tó tọ́ fún ọmọlúàbí láti ṣe, thou shall not hurt anybody. Tá bá lọ kọ, tá bá lọ gbo principle Maat yìí 42 yẹn, ẹ máa rí gbogbo àwọn Ten Commandments yìí níbẹ̀. Kan tó mú ẹ̀sìn Christianity wá fún wa ni o. Ọlọ́run ti wá rán Jésù Kristi wá pé ìwọ o, ó yá, lọ gba àwọn aráyé là. Àwọn akọ Bible, àwọn ẹ má gbàgbé pé àwọn ló kọ Bible. Èdè tí wọ́n fi kọ Bible kì í ṣe English, kì í ṣe Yorùbá, èdè Jew náà fi kọ Bible originally. Torí ẹ̀, tẹ́ bá dé Israel dòyún lónìí, Christian ò pọ̀ ní Israel, Christian kò pọ̀ ní Israel. Àwọn tí wọ́n ń lo Torah ló pọ̀ jù. Torah ni wọ́n ń lò ní Israel. Àwọn pásítọ̀ wa nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà, ní Áfíríkà, wá gbé ẹ̀sìn mẹ́ta, wá gbé àwọn ẹ̀sìn àjòjì, wọ́n á gbé sórí débi pé kò wá yé wọn mọ́, torí wọ́n ti wà blindfolded with. Mo wá máa ń béèrè pé mélòó nú àwọn pásítọ̀ wa ló follow these 10 principles tá à ń sọ gan tó wà ní Bible? Mind you, àwọn tó mú ẹ̀sìn wá fún wa tán kọ ìtọ́kọ story wa pé bí history yìí ń ṣe rí eléyìí, nǹkan representation, nǹkan tẹ́ represent ní àwọn ẹni yìí, wọ́n wá sí Áfíríkà láti wá kó wa lẹ́rú ni o. Wọ́n bá àwọn ìyá wọn, àwọn ìyá wa àti àwọn àǹtí wa àtàwọn àbúrò wa lóbìnrin, wọ́n bá wọn sùn. Wọ́n dẹ̀ mú Ten Commandment tó sọ pé thou shalt not commit adultery, wọ́n mú wá fún wa. Wọ́n wá sí Áfíríkà wá kó wá jí gbogbo nǹkan àlùmọ́nì wa, wọ́n dẹ̀ ti ń jí dòní lónìí. Wọ́n dẹ̀ mú Ten Commandment tó sọ pé thou shalt not steal wá fún wa. Wọ́n ẹni tó bá ti kó lẹ́rú ńgbà yẹn, tí ò bá ti gbọ́ sí wọn lẹ́nu, ẹni tó bá ti kó lẹ́rú ńgbà yẹn, tí ò bá ti gbọ́ sí wọn lẹ́nu, tàbí tó bá ti kódà kó sick, kó má lè ṣiṣẹ́, wọ́n máa ń yanjú ẹ̀ ní, wọ́n máa ń pààyè wọn dànù ni. Wọ́n dẹ̀ mú principle Ten Commandments tó sọ pé thou shalt not kill wá. Kílẹ̀tà kì í béèrè question.
Kí ló dé tí a kì í béèrè question? Ẹ dá wa lóhùn. Ẹ dá wa lóhùn. Kí wá ní àléébù tó wà lára ìṣẹ̀ṣe àbí tó wà lára ẹ̀sìn ìbílẹ̀ tó jẹ́ kí àwọn kan wá hate ẹ̀sìn yẹn débi pé wọ́n wá demonize gbogbo àwọn tó jẹ́ òjíṣẹ́ àwa oníṣẹ̀ṣe? Ẹ̀sìn àbáláyé, wọ́n demonize wọn. Wọ́n ní Satan, èṣù títí ilẹ̀ Yorùbá. Wọ́n lòun ní Satan tán rí fásinú Bible àti àṣà tó ń tán rí táwa mùsùlùmí máa ń rí fásinú Alukoran. Irọ́ pátápátá ni, kò sí tó jọ. West tó mú Christianity wá, àwọn kọ́ ló ní èṣù, Mámónì làwọn ní lọ́dọ̀ wọn. Kò sí Yorùbá ọmọ tó ń pè ní tó ń jẹ́ Mámónì. So Satan tó wà nínú Bible wọn kì í ṣe èṣù tiwa ń bì báyìí. Baba ńlá baba tèmi ní èṣù. Èṣù òdẹ kì í ṣe èèyàn burúkú tó máa ń mú orí, tó máa ń mú ìwà burúkú síyàn nínú. Judgement ni èṣù ilẹ̀ Yorùbá wà fún. Bàbá Àyìnlá ọmọ Arígbábuwó ní àwa ọmọ ọmọ èṣù rèé. Ẹ ṣé jàre bàbá mi. Ọbàtálá tí Yorùbá ní í ṣe, Ọ̀rúnmìlà tó fi ẹ̀ṣẹ̀ tí Elédùmarè fi ẹ̀sìn àbáláyé rán sí ìran kóòtù òjìrè tí wà ní ṣe. Nǹkan ẹni ní nǹkan ẹni. Mísírì yẹn ò yí àwọn tó kọ ìtàn wa ni wọ́n ṣe dàrú, ni wọ́n ṣe ń bàjẹ́, ni wọ́n ṣe ń bá wa jà, ni wọ́n ṣe fẹ́ parun. Kò sì sí nǹkan tó lè jẹ́ kó parun torí mísírì ni. Nǹkan tí o create, o ò lè destroy rẹ̀. Nǹkan tí o create, o ò lè destroy rẹ̀. Eléyìí tó create ló lè destroy. Yálà àgbà gbọ́ àbí àgbà gbọ́, òótọ́ ọ̀rọ̀ ni. Gbogbo àwọn nǹkan tí mo ń sọ yẹn máa kọ́ kalẹ̀ kẹ́ ẹ máa dé níkọ̀ọ̀kan, ẹ máa ṣe research lé lórí. Tí ò bá ti rí bẹ́ẹ̀, ẹni tó bá ti mọ ìyá àti bàbá Ọ̀rúnmìlà, tó mọ ìyá àti bàbá Ọbàtálá, máa dáṣẹ tó dẹ̀ pẹ̀lú genuine evidence, máa dáṣẹ ẹnìyẹn ní five. In fact, mo increase ẹ̀ sí 10,000, máa fún ẹnìyẹn ní 10,000. Kí wàá lóde tá à ń bára wa jà lórí tí àwa gan ò mọ identity ara wa? A nífẹ̀ẹ́ Islam látara ànábì ni, torí bí ànábì ṣe gbégbé ayé ẹ̀, ó kóyàn mọ́ra. A nífẹ̀ẹ́ Christianity látara Jésù, torí ẹ̀kọ́ tí Jésù kọ́, torí Jésù ló kọ́ wa lẹ́kọ̀ọ́ pé nígbà tán fẹ́ lẹ́kọ̀ọ́ mọ́ aṣẹ́wó obìnrin yẹn, Jésù ní ẹni tí ò bá ti ṣẹ̀ṣẹ̀ rí, ó ní let the first person tó máa cast stone kó jẹ́ pé ẹni yẹn is sin free, tí ò ṣẹ̀ rí, kó ju òkú sí. Mrs Comfort Nikki, ẹ fún mi ní àǹfààní, ẹ fún mi ní bíi 5 minutes kí n sáré sọ point yìí kí n tó gbé yín wọlé. Màá gbé yín wọlé, àní lò ju 5 minutes lọ, torí mo ní àwọn tó ń dúró dè mí, a fẹ́ ṣe meeting. Ẹ jẹ́ wá mi hang on díẹ̀. So kò sí tí a bá ti máa béèrè àwọn question, àní mọ̀, àní mọ̀. So mo fi wá sọ pé ọlápá gbà fún ànábì látara ìwà rẹ̀ ní ìfẹ́ tá a ní sí ànábì o, táwa mùsùlùmí ní sí ànábì, ẹ mú wa jẹ́ ká overdo rẹ̀. Tó bá yẹ pé lóòótọ́ la fẹ́ kí àwa Yorùbá gba ta ká ṣe bí kìíní ṣe ń ṣe, ànábì ní kẹ́ nífẹ̀ẹ́ ìran yín náà, ó ní kẹ́ nífẹ̀ẹ́ èdè yín. Kí ló wá dé tí àwa Yorùbá fi máa ń fi Arabic kírun, tí a translate sí Yorùbá, ká máa sọ Yorùbá, ká fi máa fi Yorùbá kírun?
Táwọn pé la ilaha illallah Muhammadu rasulillah sallallahu alaihi kíláàsì àwọn sọ pé mo jẹ́rìí pé ọ̀kan ṣoṣo lọ́lọ́run, ànábì Muhammad ní kinní kan. Iṣẹ́ ìtàbí máa ń sọ Arabic country kọ́ làwà náà, ṣùgbọ́n torí bọ́n ṣe program mind wa, a fẹ́ gbé ìṣẹ̀ṣe ìlú mi sórí ara wa nìyẹn. Mind control. Ànábì nífẹ̀ẹ́ ìran ẹ̀, ọlá ìfẹ́ táwa náà wá ní sí ànábì la gbé sórí ìsìláàmù táwa ń practice. Kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀, ṣùgbọ́n ẹ má jẹ́ kí ojú ọ̀run tẹ́yẹ fò. Lakum dinukum waliyadin. So Ọlọ́run ṣàánú wa. Ó yẹ jẹ́ kí n gbé Mrs Comfort wọlé. Mrs Comfort yẹ ṣì wà ń bẹ̀. Ah. Yes, baba Mr. Kọ́lá. Ah, Mr. Kọ́lá ní àwọn add 10,000, àwọn add another 10,000 sí ẹni tó bá ti mọ orúkọ bàbá àti ìyá tó bí Ọ̀rúnmìlà. Aláwọn add 10,000 sí, ó jẹ́ 20,000. Wàláì, ẹni tó bá ti gba orúkọ bàbá àti ìyá wọn pẹ̀lú confirm evidence, 20,000 ti wà nílẹ̀fẹ̀ nìyẹn. Mrs Comfort, tẹ bá ṣì wà online, mo ti gbé yín wọlé o, bọ̀ ó ṣàǹkọ́ adding, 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 adding. Ìyẹn mọ́ tó ṣẹlẹ̀. Tẹ bá ṣì wà ń bẹ̀, mo ti gbé yín wọlé o, Mrs Comfort. So ọ̀rọ̀ ìṣítí leléyìí. Ok, declined. Mrs Comfort ò tí ṣe tán, declined. Bàbá mi Kọ́lá Ọláwálé, it is a big challenge fáwọn gbogbo àwọn ọmọ Yorùbá. Next year Ìṣẹ̀ṣe Day, ó máa loud gan. Nítorí yí àwa èèyàn ò pọ̀, eléyìí tí ò yé wa ló pọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, what you do not know, you criticize. Mystery ní ọ̀rọ̀ kóòtù òjìrè, ní ọ̀rọ̀ àwọn Ọ̀rúnmìlà, ní ọ̀rọ̀ àwọn òjíṣẹ́, gbogbo òjíṣẹ́ tọ́lọ́run rán sí wa, tí Olódùmarè rán sí, tó rán sí ilẹ̀ kóòtù òjìrè. Èèyàn kọ́kọ́ ló gbé ẹ̀sìn yẹn wá fún wa. Olódùmarè fúnra ẹ̀ ló ṣe wá bẹ́ẹ̀ nílẹ̀ kóòtù òjìrè tá a fi ń pera wa ní ọmọ Yorùbá. Èèyàn kan ló kọ ìtàn wa, àwa ń mọ ẹni tá à ń ṣe. Gbogbo nǹkan tí Yorùbá bá ṣe, làwa Mùsùlùmí, làwa Kìrìsìtẹ́nì, làwa Hindu, làwa kíní kan, la máa ń kà sí pé it is evil, la máa ń kà sí pé it is evil. Ẹ jẹ́ kí wọ́n aṣọ àṣírí kan fún wa lónìí tí mo ti tẹ̀sí tó ṣiṣẹ́ ni. Tábà tá a máa ń gbìn káàkiri ilé nítorí ejò, ká máa fi lé ejò káàkiri. Tóbìnrin bá ń rọbí tó ní agbára gan, tóbìnrin bá ń rọbí, eléyìí tó wà lórí ẹ̀ tó ti gbẹ yẹn, tó láàsì sórí ẹ̀, èso tábà yẹn, ẹ jẹ́ ká já, ẹ jẹ́ ká run sí obìnrin yẹn láwùjẹ. Yálà ó bí láàyè ni o, yálà ó bí nídàkejì ni o, ọmọ yẹn á ti ọkọ wálẹ̀ lára ẹ̀ ná. Gbogbo tí ń jẹ́ tọlọ́hun, ogun kọ́ làwọn kìíní yìí. Ara àṣẹ tọ́lọ́hun tí Olódùmarè fi rán àwọn Ọ̀rúnmìlà wá ní o. Kí ló tá a ṣe ń lo àgbo ewé ni? Ẹ jẹ́ kí n tó wá gbé lọ sí, ẹ jẹ́ kí n tó wá gbé lọ the modern way. Yorùbá ló ní gbogbo àwọn kìíní mọ̀nà. Wọ́n máa ń pè kinní kan ní Dr. Sebi. Wọ́n máa ń pè ẹnìkan ní Dr. Sebi. Ẹ lọ kà Dr. Sebi, Sebi. Ìjọba USA ló pààyàn ọmọ ọlọ́mọ dànù nítorí pé kò sí àìsàn tó wà nílé lórílẹ̀ ayé yìí tí ò ní ìwòsàn yàtọ̀ sí ikú nìkan, ọlọ́jọ́ nìkan ni ò ní. He is the first and the last tó wo gbogbo àìsàn tó wà láyé pátá. Àwọn celebrities, Michael Jackson, oríṣiríṣi àwọn náà gbé with evidences. Ewé àtegbò ló fi wò bọ́n, nítorí pé kò ní jẹ́ káwọn pharmaceutical company, pharmaceutical cult kan pawó, wọ́n yanjú ẹ̀ dànù. Ìgbà tí corona dé, kílé tí corona ò survive Nàìjíríà? Kílé tí ò survive ní Áfíríkà? Torí pé n ta ń jẹ. Àwọn tí wọ́n mọ identity wọn wá kọ history tiwa fún wa. Wọ́n sọ fún wa pé ẹ̀ ń tá ń ṣe ni. Ẹ̀rí pé ẹ̀rí pé ó ṣe.
So kò sí, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, identity wa ó rú wọn lójú, identity ọmọ káàárọ̀ oòjíire rú gbogbo ayé pátápátá lójú, náà fi ń tako ìṣẹ̀ṣe káàárọ̀ oòjíire. Ìṣẹ̀ṣe ò kì í ṣe ẹ̀sìn. Ìṣe, culture àti àṣà òun náà ń pè ní ìṣẹ̀ṣe. Ẹ̀sìn Yorùbá gangan ó ní ẹ̀sìn àbáláyé because it is natural. Ẹ wá jẹ́ kí n sọ àṣírí kan fún yín. Tẹ́ ẹ bá rí babaláwo àbí onífá àbí oníṣègùn, àwọn tó máa ń ṣoògùn, tó ní oògùn ká dáadáa, tó máa ń ṣe oògùn tó jẹ́ pé oògùn ká ti báyé wọn jẹ́, wọ́n máa ń pọ́n láṣọ ni, wọn kì í látúbọ̀tán tó dáa. Kò sí bá ṣe lè lóògùn tó. Kí ló dé tó ṣe jẹ́ pé wọ́n máa ń pọ́n láṣọ ni? Nítorí pé ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, nítorí pé wọ́n ti tako ìṣẹ̀ṣe ẹ̀sìn káàárọ̀ oòjíire, ẹ̀sìn Yorùbá tí Ọ̀rúnmìlà fi lélẹ̀. Ọ̀rúnmìlà tó wá fẹ́ ṣètùtù, ẹranko, ewé igbó, obì, nǹkan kan yẹn ló fi máa ń ṣètùtù, á sì tù ábà. Ṣùgbọ́n torí àwọn tó máa ń pọ́n láṣọ yẹn, wọ́n ti tako ìṣẹ̀ṣe tí Ọ̀rúnmìlà fi sílẹ̀ sínú ẹ̀sìn Yorùbá ni. Àwọn awo dáadáa wà tí wọ́n ń ṣe tó dáa. Kódà mo fọlọ́run búra, mo ti rí bàbá mọ̀gbà, ẹni tó wà mọ tán pè ní bàbá mọ̀gbà, mo ti rí bàbá mọ̀gbà kan ní ìlú mi tó yẹ pé sàárè tí wọ́n gbẹ́ fún àáfà kan ní ìlú mi náà, ilé kan náà ló, agboolé kan náà làwọn méjèèjì. Ẹ̀ ń pọ́jọ́ táwọn mùsùlùmí bá kú náà máa ń sin wá. Ọjọ́ tí àáfà yẹn kú, ó bọ́ sí ọjọ́ tó fẹ́ sin bàbá mọ̀gbà gangan. Agboolé kan náà ni, so ibì kan náà ni gbogbo wa máa ń sin òkú sí. Ibi ilẹ̀ tí wọ́n gbẹ́, ilẹ̀ tí wọ́n gbẹ́. Bàbá mi Àyìnlá ọmọ Arígbágbó, ọ̀rọ̀ yìí ti fẹ́ sú mi o. Wọ́n ní if you don't have money for meat or fish, you can easily see snail at the back of yard if you are lucky. Ara ìfẹ́ àti grace ta ní nílẹ̀ adúláwọ̀, ta ní nílẹ̀ káàárọ̀ oòjíire nìyẹn. Kán lọ ṣàgbín lọ́dọ̀ wọn ní West tàbí kán lọ ṣàgbín ní Saudi, kò sí tó ń jẹ́ bí wọ́n máa fowó rà á ni. So ẹ ti jẹ́ kí n gbàgbé tí ẹ ti jẹ́ kí n gbàgbé ohun tí mo sọ. Ó tiẹ̀ dá báyìí, Mrs. Christiana Ẹ̀dúngbọ́lá, n tí mo fẹ́ kẹ́ ẹ sọ ni aláyéru àti orókọ. Orókọ, ẹni gẹ́gẹ́ pronounce ẹ̀, ṣé orókọ ni àbí oróko àbí ọ̀rọ̀kọ àbí ṣé ẹ̀ ń pè wọ́n àǹfààní sí? It is convincing. Nǹkan tí Wikipedia gbé wá fún yín nìyẹn. Another thing tí Wikipedia tún gbé wá, tẹ́ bá tún lọ kà síwájú dáadáa, torí mo ti kọ́kọ́ kà, mo ti mọ̀ pé Google làwọn èèyàn máa sá lọ, ta ló kọ sí Google? Another thing ló tún kọ pé ó ní, "How was Ọ̀rúnmìlà born?" Àwa refer sí pé Yemọyalé, Yemọyalé, ṣe ti rí? Ah, iná yẹn ò jẹ́ kí ẹ rí dáadáa. Ẹ ti rí Yemọyalé? Ẹ ti rí Yemọyalé nísàlẹ̀? A kọ pé Yemọyalé went to the beach. She sat down inside the sea water and she gave birth inside the water. She gave birth to a son. This son was later known as Ọ̀rúnmìlà. Ṣe ti di pé ẹ ti ṣe mistake? Ok, bàbá mi Àyìnlá, bàbá Àyìnlá ọmọ arúgbó wa, mo mọ̀ láìkí tẹ́ ń follow mi. Ọ̀rọ̀ bàbá wọn gbà ni mo ń sọ lọ́jà rí, ẹ má bínú, interruption ni. So agboolé, ẹ mọ bí agboolé ilẹ̀ Yorùbá ṣe máa ń rí. So ilẹ̀ ibì kan náà ni gbogbo wa máa ń sìnkú sí. Ọjọ́ tí wọ́n fẹ́ sin bàbá mọ̀gbà, ọjọ́ yẹn ni àáfàá kú. Wọ́n á gbẹ́lẹ̀ yẹn jìnnà síra wọn díẹ̀ lórí plot of land kan náà. Wọ́n fẹ́ gbé àáfàá sínú ilẹ̀, iná sì ṣẹ̀yọ ńbẹ̀. Ntí mo rí dáadáa ni, kì í ṣe pé wọ́n sọ fún mi. Iná sì yọ níbẹ̀, iná, kì í ṣe pé èéfín o, iná ó yọ ńbẹ̀. Bàbá wọn gbà sí wọnú ilẹ̀ sùn tiẹ̀. Not until tí wọ́n tó change, Ọlọ́run wá fi ọgbọ́n sí wọn ṣẹ́yìn pé àwọn ìdílé kan wà tó ṣe pé kò sí gbogbo ẹ̀sìn la níbẹ̀. A ní Christian lẹ́sìn mi, a ní babaláwo, A ní ẹ̀sìn àbáláyé, a sì ní Muslim. Ẹ pé àwọn bàbá wa, àwọn bàbá àwa tí bàbá wa ti dàgbà yẹn, most of our bàbá wa tó jẹ́ Muslim, tó jẹ́ ìṣẹ̀ṣe gan, wọ́n máa ń ní orúkọ Christian ìsàmì, torí pé most of them are educated. Àwọn missionary tán gbé education wọn gbà yẹn náà máa ń force wọn láti fún wọn ní orúkọ ìsàmì. Bàbá mi jẹ́ kan nu wọn. Wọ́n máa fún wọn ní orúkọ ìsàmì, ṣùgbọ́n torí pé daddy mi fẹ́ lọ sí school, ó fẹ́ wà educated, he had no choice until tí ó tó parí àwọn fọ́ọ̀mù. Ẹ mọ̀ pé fọ́ọ̀mù stand kìíní kan náà nígbà yẹn, wọ́n á máa ṣe padà sínú Islam. Bàbá tó yí bàbá tiẹ̀, ẹlẹ́sìn àbáláyé ni. Bàbá tí dá bàbá tí bàbá tèmi, Muslim, fáṣọ ẹ̀sìn àbáláyé ni. Àwọn tó máa ń wo àìsàn, oríṣiríṣi àìsàn yẹn ni. Daddy mi ò ṣe yẹn tiẹ̀, Islam ni bàbá gbájúmọ́. Ó ti kó Christianity torí missionary, ó gbájúmọ́ Islam. Ọmọ tán bí kalẹ̀ rèé o. Àwa ń ṣe research lójú méjèèjì. Mrs. Christiana, so ẹ jẹ́ kí n tó dá Mrs. Christiana lóhùn, on ṣe attention mi kúrò ní topic jàre. Mo ṣe padà bọ̀ lórí ọ̀rọ̀ yìí. Mo mọ̀ pé gbogbo mọ̀ pé Google ẹ̀ máa sáré lọ. So bàbá mọ̀ gbà, Ọlọ́run wá fi ọgbọ́n sí wọn nú àwọn bá tó kú mọ́ tó mọ́ ń kù ní balẹ̀ pé ẹ ti sì tó yẹ pé ìran kan náà ni wàá jẹ́ ká ṣe kí nípa jẹ́ ká change. Inú ilẹ̀ tí wọ́n gbẹ́ fún bàbá mọ̀gbà, ibẹ̀ lẹ́ àáfà sùn o. Inú ilẹ̀ tí wọ́n gbẹ́ fún àáfà, ibẹ̀ ni bàbá mọ̀gbà sùn. Ọlọ́gbọ́n ayé kó máa yé wọn, ìmọ̀ onímọ̀ ayé kó máa ṣe kí nìkan kó máa mọ̀ wọ́n. Mi ní sọ ju bẹ́ẹ̀ lọ. Ìkọ̀kọ̀ oníkálukú òun ni ẹ̀sìn ẹ̀. Ìkọ̀kọ̀ oníkálukú òun lẹ̀sìn ẹ̀. Ilé ayé sì ni ẹ̀san tí máa ń dé báyàn. Kò dìgbà téèyàn bá tó dé àjùlé ọ̀run. Torí ní my own personal belief, kò síbi kankan tó ń jẹ́ àlèkíyámà àbí ọ̀run àpáàdé àbí ọ̀run rere o. Ilé ayé ni wàá ti bẹ̀rẹ̀ sí máa kẹ́sàn ẹ̀. Ilé ayé ni wàá ti bẹ̀rẹ̀ sí máa kó ẹ̀san ẹ̀. Bẹ́ẹ̀ ni tó bá wù oníkálukú kó sọ. Torí mo máa ń sọ ẹ̀sìn Islam àti Christianity, níbi tí mo ka oríṣiríṣi ìwé dé, ìwé wọn náà máa ń promise ọ̀run rere fẹ́ni tó bá ṣe dáadáa àti ọ̀run àpáàdì fẹ́ni tó bá ṣe burúkú. Ọ̀ kì í sọ̀rọ̀ pé bó ṣe máa rí fún ènìyàn nílé ayé láti ilé ayé rè. So mo máa ń béèrè pé ṣé tí kò bá sí promise ọ̀run rere fún ẹni tó bá ṣe dáadáa, á jẹ́ kí gbogbo wa ìwà burúkú la máa wò, torí kò ní síbẹ̀rù pé ah, tí mo bá ṣe burúkú màá jóná lọ́run. Gbogbo wa máa wò, wá máa ṣe nǹkan tó wù wá ni. Ṣùgbọ́n torí pé wọ́n ti fi ẹ̀sìn yẹn dẹ́rù bà wá pé tó o bá díje burúkú, ọ̀run àpáàdì ọlọ́run jóná ni o. Ẹni tí bàbá ẹ̀ ò dé bẹ́ẹ̀ rí tó lé èèyàn máa jóná lọ́run àpáàdì. So àwa bẹ̀rù àti ṣe burúkú. Ó dáa, in fact ó dáa jù láyé, torí bí bẹ́ẹ̀ kọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àbá ti máa ṣe ní tí ò yẹ ká ṣe. Ó dáa bọ́n ṣe fi dẹ́rù bà wá yẹn náà, ṣùgbọ́n a ti gbọ́n kọjá gbogbo yẹn, ó sì dáa náà bọ́n ṣe ṣe náà. Bàbá mi Ọlátúnjí Oyèdé, ẹ kú ètò láti K2 Republic of Benin. Ẹ ṣé, ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀ sórí ètò. Mo á padà, mo ti parí ọ̀rọ̀ bàbá Màgbà àti àfà. Bó ṣe rí nìyẹn, ọlọ́gbọ́n nìkan ló máa yé. Mrs. Christiana, ẹ tún ti lọ wá orúkọ mi. Ṣe rí pé ẹ̀yin gangan ti ẹ rí pé Google ti confuse yín? Ẹ kọ́kọ́ ní Aláyérù àti Òròkọ̀ ní orúkọ bàbá àti ìyá Ọ̀rúnmìlà. Ẹ tún ti lọ gbé mi wá Google, ẹ tún ní Yemọyalé àti Òṣùmàrè. Ìrọ̀nà pa fún yín o. Ní tí wọ́n fẹ́ kó máa ṣẹlẹ̀ sí ìran Yorùbá òun lẹ́ ń ṣe yìí. Confusion. They want you to lose your identity. Ìṣẹ̀ṣe ni mí, ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe kì í ṣẹ̀sìn, ìṣe wa ni ó ń jẹ́ ìṣẹ̀ṣe wa. Ọmọ kóòtù òjíire ni mí. Tí mo bá jí làárọ̀, màá dọ̀bálẹ̀ kí bàbá mi, màá dọ̀bálẹ̀ kí ìyá tó bí mi lọ́mọ, màá respect àwọn àgbààgbà, màá sọ̀rọ̀ ọmọlúwàbí lẹ́nu, mi bá ẹnì kankan jà, mo kóyàn mọ́ra báwọn baba ńlá bàbá wa ṣe kó àwọn tó mú ẹ̀sìn wa mọ́ra kó tó di pé wọ́n wá fi ẹ̀sìn ṣe wá ní ìjàmbá nílẹ̀ kóòtù òjíire.
Tó, ọ̀rọ̀ mi lọ́sàn-án tòní kò ní ju báyìí lọ. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ kú òwà àìmọ̀. Ẹni tó bá rí answer, ẹni tó bá rí ìbéèrè, tó bá rí ìdáhùn sí question tá a béèrè tí bàbá mi Àyìnlá fi, táwọn náà fi 10,000 mọ́ 10,000 tí ó mìíràn fún ẹni tó bá gba bàbá àti ìyá tó bí Ọ̀rúnmìlà àti bàbá àti ìyá tó bí Ọbàtálá, a máa fún wọn 20,000 cash and carry. So ẹ dákun, gbèdéke wà, ultimatum wà in the next 24 hours. Ẹ ṣe gbogbo research tẹ́ bá lè ṣe. Tẹ́ bá ti gbà á pẹ̀lú evidence tí ò ní wá ambiguous, tó 20,000 is up for you for cash, 10,000 látọ̀dọ̀ tèmi, 10,000 látọ̀dọ̀ tiwọn náà. Tó kó dùn, kó pọ̀, kó pẹ́, àní ìjọba ẹ̀ lọ lábala ọ̀rọ̀ ìṣítí tòní. Ẹ wá bá mi share program. Ṣe rí message yìí ní agbára, ṣùgbọ́n àmọ́ ẹ bá mi share program kó kan gbogbo àwọn tó ní láti gbọ́, kó kàn wọ́n lára. Ẹ jọ̀ọ́, kó kàn wọ́n lára, kó kàn wọ́n lára, kó kàn wọ́n lára. Ẹlòmíì èsì tí ó need evidence, ó need proof, ó need mental reorientation láti get back on their feet and to come back into their senses. Ní ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe kinní kan fún wa. Ẹ bá mi lọ sí orí YouTube, ó wà ní link YouTube yẹn wà ní description video yìí. Ẹ bá mi subscribe to YouTube ká lè pé 1,000 subscribers, kí n lè máa ráyè láti stream live, torí mi ti bẹ̀rẹ̀ sí ní stream lórí YouTube, kí n lè máa lè stream live. So that will serve as backup page, torí you know what it means, anything can be done. So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣé, ó dàbọ̀.